Bó láyà ó ṣe bí nṣó, bó rántí ikú ṣe. Tírètí ká kò séyìí tí yóò pé o, kálukú lágbẹ̀ẹ́ san ìwà o. Ọjọ́ ayé ènìyàn láyé bí ewéko tí ń rọ̀ lálẹ́ ni. Àmọ́ ọjọ́ tá ṣe bí bá kú, kẹ́nìbọ̀dì má bànú jẹ́. Ọjọ́ tá ṣe bí bá rọ̀rùn, kẹ́nìbọ̀dì má sunkún. Ìgbà kí ń lọ bí òréré, ayé ò ní lọ bí ọ̀pá àbọ̀n. Ọmọ Ádámọ̀ kárọ̀ra ṣe, gbogbo wọn abáṣe ló ń bọ̀ wá dìtàn. Bó nírèsè òfin gbá mọ́, èyí tó ti fi yòó léye parun.
Ìpinnu mi ò tí yẹ láti ràn ẹ́ lọ́wọ́. Ọlẹ́gbẹ̀ẹ́.
Ẹni bá lówó kó ṣe jẹ́jẹ́, ṣe ni kó rántí ọjọ́ àti sùn. Sànmọ́rí gbajúmọ̀ láwùjọ, gbogbo ẹ̀ ó dọ̀rùn àjàǹtẹ̀. Kòwé ń ké o, ó máa ń ké tantan. Kò bá fẹ́ sọ̀rọ̀ ra ṣe torí àti sùn. Kòwé ń ké o, ó máa ń ké tantan. Kò bá fẹ́ sọ̀rọ̀ ra ṣe torí àti sùn. Kòwé ń ké o, ó máa ń ké tantan. Kò bá fẹ́ sọ̀rọ̀ ra ṣe torí àti sùn.
Kí ló dúró fún máa níṣẹ́ o? Inú ibi tó máa gbà sálọ nìyẹn. Níṣẹ́ o.
Mo mọ̀ pé kò ń ṣe pé ẹ fẹ́ assist mi ni. Mo mọ̀ pé ẹ fẹ́ pa mí, ẹ fẹ́ fi mí rọ́pò èèyàn ni. Lérò ọkàn yín, èmi àti yín nìkan la wà ń bí. Ṣùgbọ́n Ọlọ́run ọba wà ń bí báyìí. Kọ̀rọ̀ níbí lóòótọ́ o, ẹ ní àǹfààní láti ṣe nǹkan tó bá wù yín. Àmọ́ gbangba ni níwájú Ọlọ́run ọba.
Tí a bá ju àdá sókè nígbàgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. Check ₦10 million tí ẹ fún mi ni mi ò fẹ́. Mo ti yan iṣẹ́ ọlọ́pàá láàyò. Mi ò dẹ̀ ní fi igbá kan bọ̀ kan nú pẹ̀lú ẹ láéláé. Sir, yes, mo wà lọ́fíìsì sir. No, a ò tí ì lọ síbẹ̀. Máa wá rí yín sìn sir. Ok sir. Olóyè dìde.
Má ṣe bẹ́ẹ̀.
Stand up! Stand up! Ẹ jẹ́ dìde. Ẹ jọ. Ọ̀gá ti ń lò ẹ nìṣó.
Má ṣe irú ẹ̀ kan tó sì kú tá máa ṣe pẹ̀lú ra wa.
Bó nírèsè òfin gbá mọ́, èyí tó ti fi yòó léye parun. Ẹni bá lówó kó ṣe jẹ́jẹ́, ṣe ni kó rántí ọjọ́ àti sùn. Sànmọ́rí gbajúmọ̀ láwùjọ, gbogbo ẹ̀ ó dọ̀rùn àjàǹtẹ̀. Kòwé ń ké o, ó máa ń ké tantan. Kò bá fẹ́ sọ̀rọ̀ ra ṣe torí àti sùn. Kòwé ń ké o, ó máa ń ké tantan. Kò bá fẹ́ sọ̀rọ̀ ra ṣe torí àti sùn. Kòwé ń ké o, ó máa ń ké tantan. Kò bá fẹ́ sọ̀rọ̀ ra ṣe torí àti sùn. Ẹwà wọn tá a gbójúlé pé tógun bá dé wọn á gbà ní. Àwọn gan ló ń gbógun tì ní, àwọn lòṣìkà tí ń bẹ láwùjọ. Àwọn tá rò pé nínú omi wọ́n lè gbé ní kọjá odò. Àwọn gan ní tánà díẹ̀ ni, Ọlọ́run ṣáà máa ṣọ́ ni. Ọ̀pọ̀ olówó ọlọ́lá ọmọlẹ́kúnjayé lọ́pọ̀lọpọ̀. Ìwà bàjẹ́ ìgbìlẹ̀ ayé ń yọ̀, olókùnrin wá ń jayé ọba. Ọmọdé burúkú ó bójú ẹ̀yìn, ọjọ́ abólúwéré kọ́ ló ń pa ní. Àníbó láyà ò ṣe bí nìṣó, bó rántí ikú òdodo,
Olóyè,
Ẹ ká sọ.
tírètí kakò sí.
ẹ ra sà.
Mo rí mọ́tò yín gbà tẹ wọlé. Ló jẹ́ kémi náà pàkígbà tẹ bá bọ́ọ̀lẹ̀ ẹ̀ máa sábà mi bí ṣá.
Bàbá olóyè, ṣé ò sí tí mo fi rí yín báyìí?
Nù kò sí lórí ọ̀rọ̀ ọmọ yín náà ni.
Ó ọmọ ọjọ́ yẹn àbí tí ó pààyàn tó wà ní kọ́sítọ́dì wa tó ṣèèṣì pààyàn.
Yá yá yá. Tó ṣèṣì pààyàn. Àwọn mi ò dé bíjọ́ mọ́kàn ṣe lọ. Ẹ ràn mí lọ́wọ́, ẹ gbà mí. Gbogbo nǹkan tó bá gbà ní mo rẹ́dì láti fún. Ẹ ràn mí lọ́wọ́. Ẹ̀yin ò ní fojú sunkún ọmọ.
Ẹ wo bí olóyè, ẹ inú mi dùn yìí pé ẹ lajú, ẹ jáde, ẹ dẹ̀ mọ̀yàn tó pọ̀. Olóyè ní tó túmọ̀ sí wípé Ẹ wà lára àwọn tó ń darí ìlú yìí. Ẹ má jẹ́ kí a fi ẹ̀tẹ̀ lẹ̀ ká máa palàpalàpà. Ẹ má jẹ́ ká fi nǹkan tí ò dáa sílẹ̀ ká máa wá fi nǹkan míì ká máa fi bò lójú. Kò dáa, kò dáa ni. Àtúnṣe tó bá yẹ ká ṣe sí, ẹ jẹ́ ká ṣe sí. Ọmọ yín ti pààyàn. Ẹni tó bá dẹ̀ pààyàn, pípa ni wọ́n ń parú èèyàn bẹ́ẹ̀. Ẹ jẹ́ kó ọmọ yín lọ sí kóòtù, ẹ jẹ́ kó fèsì nǹkan tó bá fẹ́ fèsì. Tí ọmọ yín ò bá lọ sí kóòtù ń sìn nǹkan dájọ́ fún un, ó dá mi lójú pé ó ṣeé ṣe kọ́mọ yẹn ló máa bẹ̀rẹ̀ sí ní ba gbogbo ẹbí yín jẹ́ lọ́jọ́ iwájú o.
Má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Iṣẹ́ èṣù ni gbogbo tọ́mọ ẹ ṣe. Ẹgbẹ́kẹ́gbẹ́ tí wọ́n ń kọ́ nílé ìwé ni. Mo dẹ̀ fi dá yín lójú pé tí ẹ bá lè bá mi ṣe tí ó bọ́nu eléyìí, kò ní ṣe irú ẹ̀ mọ́ láéláé, kò ní ṣe mọ́.
Olóyè, ẹ sọ ẹni mẹ́ta fún mi tí iṣẹ́ èṣù ń lò nínú ayé ẹ̀, tí iṣẹ́ èṣù yẹn dẹ̀ filẹ̀ bọ̀rọ̀.
Àìṣú máa fi lélẹ̀.
Kò ní filẹ̀ o.
Ó máa filẹ̀.
Kò lè filẹ̀ o.
Á ló máa filẹ̀.
Ó dáa, ẹ má jẹ́ àfi àdúrà sí i. Kò sí nǹkan tẹ́ fẹ́ fi kún àfi kèmí gbé lọ sí kóòtù. Kò yẹ yín sìn, case yẹn ọwọ́ tèmi ló wà. Ẹni tó bá dẹ̀ pààyàn, wọ́n máa ń pariwo èèyàn bẹ́ẹ̀ ni. Kọ́ńtì àdẹ̀gbọ́dọ̀ fọ́ mọ́. Ìgbà tó mọ́ wà ní kékeré bẹ́ẹ̀ tó ti ń wúrú wà bẹ́ẹ̀, tá máa filẹ̀, tá máa fọ́ra lórí, tá máa ní pé kó máa lọ. Tó bá dàgbà tán kọ́, kí ló fẹ́ yà ní kọ́ńtì yìí? Gbogbo ọ̀nà tájọ máa gbà ní pé ẹ jẹ́ ká mọ bírú ọmọ yìí bó ṣe lè lọ sí kóòtù kó lọ fèsì ìdájọ́ ẹ̀. Ó ṣeé ṣe tó yẹ pé tó bá débẹ̀, adájọ́ lè wá wòye pé bóyá nítorí ọmọ kan ṣo tó jẹ́ ti ẹbí kí wọ́n ní pé kán má pa, bóyá kán yẹgi fún un àbí kí wọ́n fi ẹ̀yìn ẹ̀ ti àgbà. No, wọ́n lè fi sí 50 years lẹ́wọ̀n, wọ́n lè ní pé wọ́n lè dájọ́ fún pé kó wà lẹ́wọ̀n fún bóyá bíi 45 years. Ṣé mọ̀ pé bó pẹ́ bóyá ó yẹ máa padà dé bẹ́yìn? So ti eyín sì kò kàn ní jẹ́ pé bóyá ọkàn nìkan lọ pa ó dẹ̀ kú bẹ́ẹ̀ lásán. Ohun tí mò ń try láti sọ nìyẹn. Bọ̀ lórí wípé bóyá kí wọ́n filẹ̀ pé kó máa lọ yẹn, àná kò lè work.
Lánrewájú, mo ti wádìí ẹ tẹ́lẹ̀, wọ́n dẹ̀ ti jẹ́ kí n mọ̀ pé ò ní gbọ́, ò ní gbà. Wọ́n ti jẹ́ kí n mọ̀ pé tinú ẹ ló máa ṣe. Jẹ́ kó yẹ. Mo mọ iye ọmọ tó bí, mo mọ iye ìyàwó tó ní, mo dẹ̀ ti mọ iye wọn tó gbé. Tí wọ́n bá lè dájọ́ ọkú fún ọmọ mi, ah, Lánrewájú, ìwọ fúnra rẹ̀ wàá fi iṣẹ́ ọlọ́pàá pìtàn kó ṣeré ni. Mi ò wá ní jẹ́ kí kan sọ́nà ọmọ tó bí yẹn báyìí, mi ní jẹ́ kó bu yẹ̀pẹ̀ sí ẹ lójú àfi tí kì bá ṣe nìkíní.
Ẹ mọ mistake tẹ́ ń ṣe. Ọmọ mi ọmọ mi lẹ̀ ń sọ. Ẹ ò sọ pé tí wọ́n bá dájọ́ ọkú fún wa, wá yẹn mì pé ẹ̀yin àtọmọ yín, torí ọjọ́ tí wọ́n bá pọ̀ ọmọ yín náà máa pa yín.
Náà lè dájọ́ ọkú fún mi.
Iṣẹ́ ọlọ́pàá ni mò ń ṣe, ọlọ́pàá ni mí, mo mọṣẹ́ mi dáadáa ni. Màá jẹ́ kí wọ́n mọ̀, màá jẹ́ kí ìjọba mọ̀ pé ìbọn tí ọmọ yẹn lò tí ó fi lọ pa ẹni tó pa, ọwọ́ yín ló ti gbà.
Ìwọ ló mú fún wa.
Ọwọ́ mi lẹ ti rà ẹ. Very good. So ti yẹ yín sìn, ó make sense bẹ́ẹ̀. Tá bá ti dé court ń sìn àbí tá bá ti dé police station, tí n bá ti bẹ̀rẹ̀ sí ní file, ẹ jẹ́ kí ìjọba mọ̀ pé ọwọ́ mi lẹ ti ra ìbọn. Ìyẹn gangan ló make sense. Ẹ wo gbogbo eléyìí tí ẹ wá wẹ́, ọwọ́ lẹ fi ń lù yà ń bí. Àìmọye oògùn, àìmọye ìbọn tán ti gbé sí wa lórí, tán ti nà síwájú wa, tán ti fi threatening wa lórí pé ká lè fi case stand sílẹ̀. Mi ò ní filẹ̀, máa make sure pé ẹ̀yin àtọmọ yín wọ́n jọ pa yín dànù ní pẹ̀lú nǹkan tẹ̀ sọ yìí. Ẹ ríran wò.
Ìwọ náà gbádùn mi.
Ẹ
Lánrewájú, wàá gbádùn mi.
ṣàǹkó sólì fẹ́ ikùn ní mọ́tò mi.
Ṣé o mọ̀ pọ́wọ́ ẹ mo ti rà?
Ṣàǹkó sólì fẹ́ ikùn ní.
Ṣé o mọ̀ pọ́wọ́ ẹ ni mo ti rà?
Ṣé kájọ fi síbẹ̀? Ẹ kò sí wàhálà.
Ṣé o mọ̀ pọ́wọ́ ẹ ni mo ti rà?
Ẹ má worry, wọ́n wá arrest yín very soon.
No problem.
Ẹ jẹ́ kó mọ̀ kọ́wọ́ mi lẹ ti rà. Tó ti yín, ẹ dẹ̀ fún wọn ní ìwé tí mo fi sign fún yín pé mo ta mọ́tò fún yín.
Mò ń retí ẹ.
No problem. Ẹ rí yá mo láti bẹ̀.
Mò ń retí ẹ.
Ọ ní súnlé ẹ̀ mọ́júlé wàá rí.
Ìwọ.
Tìrètí kà kò séyìí tí yóò pé mu, kálukú lágbẹ̀ẹ́ san ìwà o.
Ọ̀rẹ́ mi sú mi gan. Honestly, I am tired of you. Kí ló dé tó jẹ́ ìwọ nìkan ni? Ìwọ lé ní ìwọ lánàá bẹ́ẹ̀ kún àpọ̀mọdé. Ah ah! Ìgbà tó bá sọ pé iṣẹ́ yá, ìgbà ẹni kọ́kọ́ máa ṣe é, ìgbà ẹni ló máa rí bì kan lọ. Kí ló dé náà? Ah ah! Tó jẹ́ pé gbogbo gbàṣà, o wọ ọ́fíìsì yìí kò mú good news wá rí, complaint ni. Ìwọ nìkan ṣe ló wà ní káńtà ni.
Ẹ má bínú sá, time tó ní ká wá jáde, orí yẹn fọ́ mi gan time yẹn sá.
Orí ń fọ́ ẹ. Oh, ìgbà tán nípa operation yá, ìgbà yẹn lórí ń fọ́ ẹ. Ìgbà tán ló yá lórí ń fọ́ ẹ àbí? Ah, kò dẹ̀ yé ẹni o, kò yé ẹ rárá. Gbogbo nǹkan tó ń dánwò lábẹ́lẹ̀ ni mo rí. Gbogbo bó ṣe ń ṣe kúbẹ́ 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 kúbẹ́, gbogbo ẹ ni mo rí o. My friend, mi ò ní mú ẹ ń bí. Mi ò ní mú ẹ ń bí. Ibi ni màá ti mú ẹ. Bẹ́ẹ̀ ni, tí n bá mú ẹ ń bí, o ò ní lè jàbọ̀. Now my friend, get out! Get out, my friend! Kò fẹ́ kan ṣe rárá. Ó ti yọlẹ̀. Ah. Mo rí fàìlẹ̀ ń sìn rí lẹ́tà tó wà ń bẹ̀. Olóòṣìṣẹ́ ọlọ́pàá mọ́. Kí ló dé?
Serious issue ni, sir.
Mi ò mọ ibi tí mo ti lè bẹ̀rẹ̀, mi ò lè sọ pé bí báyìí ni mo lè parí ẹ̀ sí. Ó serious ju ẹ̀mí mi lọ sá. Iṣẹ́ ọlọ́pàá gùn lọ títí. Àwọn kan ti wà ń bẹ̀ káà tó débẹ̀. Tá a bá kúrò ń bẹ̀, àwọn kan ló máa wà ń bẹ̀. Ó pè kí ẹ̀mí mi wà sá ju kí n kú lójijì lọ. I know what I'm saying, sir.
Tó tó yẹn ni.
Ó jù bẹ́ẹ̀ lọ sá. Ó jù bẹ́ẹ̀ lọ sá. Ojú oorun, ojúkojú, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí mi ò tiẹ̀ lè máa explain bí sá. I think the best thing for now is just to kí n kàn fiṣẹ́ sílẹ̀ sá.
You are one of the men ta níbí tó jẹ́ pé wọ́n active, tá a dẹ̀ máa ń fẹ̀yìntì. Mo dẹ̀ rí pé your future is very bright in the force. Kí ló wá dé, kí ló le tó yẹn? I mean, have a rethink.
Ọ̀gá, ẹ jẹ́ kí n máa lọ. Ẹ jẹ́ kí n máa lọ sá.
Anyway, bí mo ṣe ń wọ̀ ẹ́, mo rí pé your mind is made up. The only thing I can wish you is all the best in your future endeavor.
Thank you, sir.
But tó bá change mind ẹ o, tó bá change mind ẹ o, my brother, give me a call. Easy. Confidential.
Nǹkan tó tẹ̀ ń ṣẹlẹ̀ yóò fẹ́ fi taratara yé mi o. I can't comprehend this. Me you understand now. Báwo ló ṣe máa sọ pé o fi ṣẹlẹ̀ ń sìn? Ẹ́ báwo ló ṣe máa take up gbogbo responsibilities ẹ̀ nínú ilé lórí àwọn ọmọ, pàápàá jùlọ èmi gan tí mo jẹ́ ìyàwó ẹ̀? Ẹ́
Lára, tó bá sọ gbogbo ẹ̀ tí mi ò bá dáhùn, ó lè lọ dín nǹkan mẹ́sẹ̀ lára. Mo fẹ́ bí ẹni béèrè iṣẹ́ tó ń pariwo tó ń mẹ́nu báyìí nínú iṣẹ́ yìí àti ẹ̀mí mi tí mo jókòó tí mo jẹ́ ọkọ ẹ̀, èwo ló fẹ́ mú bẹ́ẹ̀?
Ọlọ́run bá mọ̀ o, Ọlọ́run mọ̀ pé ẹ̀mí ẹ̀ wá important sí mi, ẹ̀mí ẹ̀ ṣe kókó sí mi now.
Ẹ tó bá jẹ́ pé mímì ló fẹ́ mú, kí ló ń tà láti sọ? Ṣé kí n lọ síbi tí wọ́n ti máa pa mí dànù ni àbí kí ló ń wí?
Ilé ìkọlà àkọ́kọ́ tó máa sọ fún mi, tó máa délé tó máa sọ fún mi pé àwọn kan threaten ẹ̀, ó ṣe wá jẹ́ pé sìn ló fẹ́ fi ṣẹlẹ̀. It's not the first, it's not the second, it's not the third. Wọ́n ti threaten ẹ̀ more than 50 times. Why now?
Mi ò wá lè lajúlẹ̀ kí jẹ́ kí lè lọ pa mí dànù. Ṣó ti yé ẹ̀ ń sìn? Wo bí ṣé bí mi lọ lórí ilé yìí? Èèyàn máa fi iṣu sínú àwọn máa wọ́ọ̀bẹ káàkiri ni.
Ọkọ mi, ọkọ mi, iṣu wo ni wọ́n á fi síná? Ó ṣe máa ní mi ò ní mo ṣe ní nífẹ̀ẹ́ ọkọ mi.
Ó lè máa wò mí látijọ́ tí mo ti wà nínú iṣẹ́ ọlọ́pàá, ṣe bó lòun ló ṣọ́ mi tó jẹ́ kí n kú dè mí. Mo lè rí ikú bẹ́ẹ̀. Fún ara mi ni mo rí pé ikú wà lọ́nà. Ọlọ́run gan máa fọwọ́ lẹ́rọ́ báyìí ni tó bá jẹ́ pé ikú yẹn pa mí tí mo dẹ̀ wà ń bẹ̀ tí mo ń wò. Ọlọ́run ló mọ bó ṣe máa pèsè oúnjẹ mi fún mi. Àbí kí ni problem ẹ̀? Tó bá nífẹ̀ẹ́ mi tèmi nífẹ̀ẹ́ ara mi o.
Kò sí wàhálà. Ẹ ṣáà ti sọ wípé ẹ̀yin ló lórí ilé, ẹ̀yin dẹ̀ lẹ́ní finance, èmi ò bá ẹ jiyàn o. Àfi kí n tètè àtẹ̀pá mọ́ gbogbo ibi tó ti ń invite mi ní church báyìí sí. Torí sọpọ́lọ̀ ní lè ṣe, àfi kí n máa gbàdúrà kíkan kíkan ní kíkan kíkan báyìí.
Ó bẹ́tà.
Kọ́lọ̀ ya tètè ṣe ni torí kò tí mi ọ̀nà tá a fẹ́ gbé bàbá kò tí ì yé mi. Kò yé mi o. Má ló yé mi rọ̀ ni mo pa.
Ẹ Ọlọ́run dé, mo ṣe òṣèlú, èmi kan ti wọlé náà, mo ti wọlé.
Akitiyan ìjọba àpapọ̀ lórí pípèsè iná ẹ̀lẹ́tíríìkì ti fẹ́ẹ̀ kẹsẹ̀ járí. Ilé-ẹjọ́ ti dá ẹjọ́ ikú fún Sọjí Awẹ́bíowó lórí ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kàn án. Àwọn ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù wa wọ́n ní àdúrà nìkan ló kù láti lè kẹsẹ̀ járí. Ẹgbẹ́ òṣèré sinimá Yorùbá ti ké gbàjarè fún àwọn olólùfẹ́ wọn pé àwọn ni wọ́n ṣe agbódegbà fún àwọn tí wọ́n ń ṣe ayédèrú iṣẹ́ wọn. Wọ́n ní agbépolájà ò jalè bí kò ṣe ẹni tó gbà lọ́wọ́ rẹ̀. Wọ́n ní táwọn tó ń ṣe ayédèrú iṣẹ́ wọn tí wọ́n bá ná owó tabua lórí iṣẹ́ náà, tí wọn ò bá ríyàn rà lọ́wọ́ wọn, wọ́n á dẹ́kun ẹ̀. Wọ́n wá fi àsìkò yìí rọ gbogbo àwọn aráalé pé gbogbo wọn náà ni wọ́n ń ṣòwò tí wọ́n dẹ̀ fẹ́ jèrè, fún ìdí èyí kí wọ́n má gbèwé bí sí iṣẹ́ sinimá mọ́. Ó ṣeé ṣe kó jẹ́ iṣẹ́ sinimá yìí làwọn ọmọ yín máa padà wá yàn láàyò tó bá di lọ́jọ́ ọ̀la.
Fi ìgbà tí Inspector Lánrewájú tó jẹ́ kí ìjọba dájọ́ ikú fọ́mọ mi.
Tí ẹ bá ti wá lọ́wọ́ nínú bíbàjẹ́ iṣẹ́ yìí lónìí, ó ṣeé ṣe káwọn ọmọ yín má rówó tọ́jú yín lọ́jọ́ alẹ́.
Àmọ́ àkọ́dá oró lè dàbí àdágbẹ̀yìn o.
Wọ́n wá fi àsìkò yìí rọ àwọn olólùfẹ́ wọn pé Kí wọ́n má bá wọn ra pirated copy.
Àfìgbà tí Inspector Lárẹ̀wájú
Iṣẹ́ yín ò ní díṣẹ́ o.
tó sògùn kan ṣoṣo mi sínú omi. Tó bá lónìí ṣìkà, ẹni tí ó jẹ́ wá béèrè fún. Kò burú, kò burú. Kò burú. Akọ́kí ògọ́dọ̀ ṣojú, kò burú.
Ọjọ́ ayé ènìyàn láyé bí ewéko tí ń rọ lálẹ́ ni. Àmọ́ ọjọ́ tá ṣe bí bá kú, kẹ́nìbọ̀dì má bànú jẹ́.
Wọ́n kẹ́ fún wọn ní ìṣẹ́jú kan sí méjì máa jí Àmọ́ bí mo ṣe ń wò yín, ṣé yẹ kí n ṣe ọlọ́pàá ṣá?
Ọjọ́ tá ṣe bí bá rọ̀rùn.
Ah, kì í ṣe ọlọ́pàá o.
Ó dá yín lójú.
Àtọ́ à ń ṣe ọlọ́pàá.
Torí tẹ́lẹ̀ kẹ́ bá ti múra normal dress báyìí, kẹ́ bá ti wọlé jẹ́ tẹ́ ń rẹ́rìn tẹ́ ń rẹ́rìn, ọ̀rọ̀ yín ṣòro, ó ṣòro. Wọ́n yẹ ṣe fún ọmọ ṣífù náà kọ́ pé wọ́n ọlọ́pàá ṣe wọlé jẹ́ náà kọ́kọ́ múra dress lè. Wọ́n ṣe fà kán ṣe fà kó fi dé ibodè ìyẹ́sẹ̀ yìí rẹ̀ ẹ̀yìn rẹ̀ mo bẹ bá a dé báyìí o, tó ti yé yín.
Ẹ fọkàn yín balẹ̀, a kì í ṣọlọ́pàá.
Ká fọkàn balẹ̀, ṣé ẹ lè búra? Ó lè jù bá lọ o, èmi lè mọ́ mò ń wí o, ó yé mi o.
Ẹ jọ̀ọ́, wọ́n lè ń béèrè mi, kí lẹ fẹ́ kí n ṣe fún yín àti pé láti bò ó?
Orúkọ tèmi ni Omidan Moronkeji. Mo wá láti ilé-iṣẹ́ ìwé ìròyìn Kàngókàngó.
Orúkọ tèmi ni Tósìn Kọlẹ́ṣù láti ilé ìwé ìròyìn Agogo Ìwọ̀.
Orúkọ tèmi ni Táíwò Olúṣẹ́gun láti iléeṣẹ́ ìwé ìròyìn Kòwé.
Ilé ìwé ìròyìn Kàngókàngó.
Bẹ́ẹ̀ ni sà.
Agogo Ìwọ̀, Kòwé. Ok, kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Ẹ lákọ̀ọ́kọ́ sà, a kí yín pé ẹ kú ti àmúmọ́ra ti ẹjọ́ tí adájọ́ dá fún ọmọ yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sà.
Ọlọ́mọ àwa olókè o.
Ẹ àwọn kan sọ níta wípé bí adájọ́ yìí bó ṣe dájọ́ yìí ó dáa gẹ́gẹ́ bí ìwà pátá ẹ̀. Bọ́ àwọn kan náà tẹ̀ tí wọ́n sọ wípé kò dáa, ó yẹ kí wọ́n lè wo ọlá yín àti bẹ́ ṣe jẹ́ ní àwùjọ sà.
Ẹ láfikún sà, kẹ́ lè bá wa ṣàlàyé ọ̀rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́. Nǹkan tá a gbọ́ ni pé ọmọ yín tàpá nígbà tó wà níléèwé, ṣùgbọ́n bóyá yẹn àwọn ìwà tó ti hù nígbà yẹn ni wọ́n fi wò pé kán parọ́ mọ́ àbí bákan.
Ẹ ṣé, mo dúpẹ́, àní fi irú ẹ̀ san. N tí wọ́n sọ ọ̀rọ̀ ni ìlú yìí la wà tí wọ́n ti ń gbẹ̀bí fáláre tó ń gbàre fẹ́lẹ́bí. Ọlọ́run á dà wọ́n mọ̀ pé ìlú tàwa yìí kì í ṣe ọgbà adájọ́ ló lè rárìjọ náà wọ̀. Wọ́n á bọ́ lọ́n bẹ́ẹ̀ kó máa ṣe níṣó. Wọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n rò pọ́ mọ́ mi nì, ṣùgbọ́n mo fà wọ́n lọ́lọ́run lọ́wọ́.
Ẹ bàbá olóyè, má bínú o. Nígbà tá a bẹ̀rẹ̀ sí ní tọpinpin ọ̀rọ̀ yìí, wọ́n fún wa ní àrídájú wípé lóòótọ́ ni ọmọ yín ṣe ẹ̀ṣẹ̀ yẹn, àti pé ó tó bí ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ tẹ change secondary school ẹ̀ lórí ìwà yìí. Nígbà tó tún délé ìwé gíga náà, ìwà yìí náà ló continue pẹ̀lú àwọn ẹgbẹ́, àti pé wọ́n tún ní ẹ̀yin gan tẹ́ ẹ jẹ́ òbí ẹ̀, ẹ gbìyànjú láti dojú ọ̀rọ̀ ìbọlẹ̀ láti ní káwọn ọlọ́pàá bá yín wá nǹkan kan ṣe sí i. Ẹ jọ sáà, báwo lọ̀rọ̀ náà ṣe jẹ́ báwa.
Wọ́n ń sọ̀rọ̀ ẹ jáde kọ́ mi, ẹ jáde.
Ẹ òbí ẹlẹ́tẹ̀ nìyí, aláṣẹṣájẹ nìyí.
Ẹ mọ̀ tẹ̀lé.
Àṣẹdá yìí pọ̀, ẹ ṣe gbà láyé bẹ́ẹ̀ rárá. Ìta kí bá máa ẹ ṣe kí ẹ bá gbà láyé rẹ̀ ṣẹ̀ṣẹ̀ báyìí, ẹ sì ń fẹ́ dà rárá.
Máa wo ṣòkòtò ẹ̀.
Ẹ ṣe gbà láyé kí ẹ bá gé máa wọlé níta, akólu ẹ̀dájú, olú ẹ̀dájú, olú ẹ̀ṣẹ̀ kìíní.
Jọ, tí wọ́n bá yẹran kó, ṣé wọ́n ilé ló yẹ kó wá pè mí fún pé mo lálejò?
Mo ti ṣe ń táfì fún wọn kó tó ti pé ẹ̀jẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà, ọkọ mi ti ń sọ pé wọ́n máa jà lẹ́nu. Mo ti bá sọ̀rọ̀ ìsọmọlúwàbí, tí ó yẹ kán wá jó tẹ́, tí ó yẹ kán jó tẹ́. Àwọn akọ́nidá gbangba.
Tírètí ká kò séyìí tí yóò pé o, kálukú lágbẹ̀ẹ́ san ìwà o. Ọjọ́ ayé ènìyàn láyé bí ewéko tí ń lọ lálẹ́ ni. Àmọ́ ọjọ́ tá ṣe bí bá kú, kẹ́nìbọ̀dì má bànú jẹ́. Ọjọ́ tá ṣe bí bá rọ̀rùn, kẹ́nìbọ̀dì má sunkún.
Ẹni dọ́rọ́ eléyìí, ẹni dọ́rọ́ eléyìí, bí bá ọmọ láyé yìí kì í jèrè wọn, kì í jèrè wọn.
Shut it. Ta ló béèrè gbogbo ẹjọ́ tó ń rò yẹn lọ́wọ́ ẹ̀? No, ta ló béèrè gbogbo ẹjọ́ tó ń rò yẹn lọ́wọ́ ẹ̀? Are you trying to be smart or what? Kí ló ń gbogbo eléyìí tó ń ṣe? Ẹ́ now, wọ́n á pariwo, ta ni ò mọ̀ gbọ́n ká fi ẹran sẹ́nu káwa tì? No, fine, wọ́n lè wá pè wọ́n station. But àgbà ìmọ̀ye èèyàn ló ṣerú nǹkan tó ṣe yìí. People pretend outside there. Ìwà tí chief lẹ́ ń gbénulé. Àwọn òkú chief la rí lẹ́lẹ̀ yìí. Ìwọ lélẹ̀, so what are you expecting from us?
Ṣé kìí ṣe pé ńlá rò pé mi lè pa ṣífù? Ẹ máa rò bá rárá, kẹ́ bá rò pé mi lè pa ṣífù, adẹ́gbẹ̀fẹ̀ rojú tu ọ̀rọ̀. Ẹ ní mo bọ̀wọ̀ sí ńlá jẹ́ pé ẹ̀kan fèsì ikú ṣífù rẹ̀ tó ti yẹ, nítorí pé mi kò mọ̀ kọ́ka kí mo fẹ́ gbà nú kí ṣífù kù. Ibi mo ti ń jẹun, ṣífù jẹ́ pé bọ́ ṣe wà yìí, ọ̀n gbélé.
Ilé ìbò náà àtìyàwó wọn ń gbé, èmi àti Sọjí nìkan lè jọ ń gbé inú ilé yìí. Kí àgbẹ̀ bóyá gbogbo oúnjẹ rẹ̀ Sọjí èèyàn torí ẹ̀, èèyàn torí ẹ̀ stay on stay. N kò mọ̀ pa gúúsì fò tó ti yẹ yín Ọ̀yọ́ ń ṣẹ̀ ń bọ̀, ó ń bọ̀ tẹ̀ bọ̀ o, ó ń bọ̀ tẹ̀ bọ̀ o.
Okay, Mr. Ayikondu, mo kàn máa ní láti jẹ́ kó ṣe favour kan fún wa ni. Ó máa tẹ̀lé wa dé station wa.
Tẹ̀lé ń dé station fún kí wa?
Oh, no, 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 kò ń ṣe big deal o. A kàn ní láti fomi jomi toro ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀ ni. That's all.
Wájẹ́ tì yín kò ní tẹ̀lé yín o, torí bá ara yín ṣe dédé jọ ìnẹ́ẹ̀dì kan pé ọ̀hún máa mú Sọjí lọ o, pé kókò tẹ̀lé wọn débẹ̀, kọ́kọ́ gbọ́ lẹ́nu rẹ̀, kó dẹ̀ padà sílé, é padà dẹ̀ sẹ́yìn. Ó ti yẹ yín, kò ní tẹ̀lé yín lọ o, kó wá gbẹ̀rẹ̀ máa gbọ́n kó tẹ̀lé lọ rárá, èmi rẹ̀ má tán lọ. Kí mo fẹ́ fi kú sífù ṣe? Ìyẹn jẹ́ owó ìmọ̀ àgbànú rẹ̀ àbí ti kíyẹn.
Ayekondu, thank you very much. Officer, Arrest him.
Sir. Kíni ẹ lè mú mi lọ, ẹ lè mú mi lọ, ìbọn rẹ̀ kẹ́yìn, ẹ kúkú pa mí, ẹ pa mí síbí, ẹ pa mí síbí, ẹ lè kíni, ẹ pa mí, ìbọn rẹ̀ kẹ́yìn, ìbọn rẹ̀ kẹ́yìn, ẹ lè mú mi lọ.
Ẹ lẹ́yìn sọ fún ọkọ̀ wọn ní sùúrù tó bá tó tàbí sí máa pọ̀. Sit down. I'm very sure pé wọ́n máa yà yín lẹ́nu pé kí ni mo pè yín fún.
Bẹ́ẹ̀ni sà.
Mo mọ̀ pé nǹkan tí inú yín máa dùn sí náà ni mo pè yín fún. Torí mo ti decide lọ́kàn mi láti sack yín.
Sir, kí ni nǹkan tá a ṣe, sir?
So inú yín ò dùn láti gbọ́ yẹn. Ẹ wá ìtẹ̀yìn ò fi ṣiṣẹ́. Jọ, kí ni reason tó fi ṣiṣẹ́? Wọ́n lọ dé ọ́fíìsì tẹ̀yìn wà. Wọ́n béèrè ọjà lọ́wọ́ yín. Ẹ sọ pé kò sí ọjà ńlẹ̀. Nígbà tí ò sí ọjà kankan mọ́ nínú store yín, kí ló jẹ́ ìwá sí ọ́fíìsì mi láti jẹ́ ká mọ̀? Àbí kí ni kókó kan tó wà bẹ́ẹ̀ fún gẹ́gẹ́ bí branch manager?
Ìgbà táwọn customer yẹn dé lóòótọ́, kò sí ọjà kankan lẹ̀ mọ́ ní sir, and then ẹ̀ sí around.
Ẹ ta ló wá sọ fún bí?
Ẹ̀ sí around ni sir.
Ìwọ sọ sí nǹkan tó sọ yẹn. No, no, má ti sọ nǹkan tó fẹ́ sọ. Sọ sí ìtò sọ yẹn, ṣé nǹkan tó ṣe yẹn dà bí kò dáa?
Kò dá sà.
Kò dáa. Irú èèyàn bẹ́ẹ̀ yẹ kí n sack ẹ̀ ni. Ṣé wọn kó yẹ kí ìwọ náà tẹ̀lé?
Rárá sà, ọ̀gá, mo ṣe ni mo fẹ́ wá rí yín tẹ́lẹ̀ ni pé kẹ́ jẹ́ ká change shop ọ̀dọ̀ wa yẹn, because ilẹ̀ tó wà níbi ẹ̀gbẹ́ wa yẹn, wọ́n ti ń kọ́lé síbẹ̀, torí ilé tó wà lọ́dọ̀ wa yẹn, wọ́n ti mọ fence wa mọ́, pé kẹ́ ká change because sales don't really move bẹ́ẹ̀ mọ́.
Mo ti fẹ́ rí mi tẹ́lẹ̀ bí oṣù kan sẹ́yìn, bí ọ̀sẹ̀ bíi 3.
Rárá sà.
Tí mi ò bá pé meeting ńkọ́, o ò ní mọ̀ pé wọ́n fẹ́ wó bì kan.
I'm sorry, sir.
Nítorí èèyàn tí mo jẹ́, máa fi yín lẹ̀. Mo fẹ́ sack yín tí mo sọ náà. Èdè àpọ́nlé ni fún yín. Nítorí kò yẹ kẹ́ déwájú mi rárá tí n bá fẹ́ sack yín. Wọ́n máa fún yín lẹ́tà ni. Then ẹ mọ̀ wípé ọ̀bẹ ti bá yín dì. And next time tẹ́ bá ṣe irú nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀, tí ẹ ò mójútó ṣẹ́yìn, ìgbà tí ẹ ń lọ́bì láti fẹ́ wá béèrè iṣẹ́, a mọ bí ẹ ṣe ń ṣe. Ẹ rí iṣẹ́ òun tán, olúkálùkù kàn ṣe nǹkan tó wù ú. Ah, no. Ẹ rí nǹkan tí màá fojú yín rí. Màá sack yín, mi tún ní fún yín ní 10 kọ́bọ̀. Ẹni tó bá ti súnú yín kó wọ́n ṣiṣẹ́ mọ́, kọ̀wé wá, àgbà lọ́wọ́ ẹ̀ with all pleasure. A lot of people outside there tí wọ́n ò ríṣẹ́, tí wọ́n dẹ̀ ń wáṣẹ́ táwọn láwọn tí ò síbi tá a fẹ́ fi wọ́n sí. Má ṣe sorry fẹ́mi, ẹlẹ́dàá ẹ̀ ló máa ṣe sorry fún, àti àwọn ẹbí tó ń wò yín pé tẹ́ bá jáde lọ, ẹ máa mú nǹkan kan bọ̀ wálé, ó ní kẹ́ lọ ṣe sorry fún o. Nítorí tí n bá ti dá yín dúró, kò sáǹfààní àti ṣe sorry fẹ́mi mọ́ o. Kò yẹ yín, àwọn náà máa ṣe sorry fún yín. Ẹ tètè lọ ṣe fún wọn sìn kó tó di pópẹ́ jù. Ẹ ràn mí lọ́wọ́ láti gba ibi tẹ́ gbà wọlé jáde.
Yeah, sorry, sir.
Okay. Túnjí. Yeah. Proposal yìí ó wà okay. Àmọ́ wàá kàn máa retí pé kí wọ́n pè ẹ́ ní oṣù kan ni, wọn ò dẹ̀ ní pè ẹ́ rárá. Kí ló ṣẹlẹ̀? A lot of things ní ó wà okay nínú proposal tó gbé sílẹ̀. And God so good, ó ti gbé dọ́dọ̀ mi. Èyí máa wo nǹkan tí mo lè ṣe sí títí ọ̀tún la máa gbé padà fún ẹ. Kódà kó jẹ́ company tí wọ́n wà okay rárá, tí wọ́n tiẹ̀ tí ní experience nípa irú àwọn nǹkan tí o fẹ́ ṣe yìí ni, wọ́n lè gbà lọ́wọ́ ẹ̀.
Torí àwọn kankan wà tó kọ síbẹ̀ tó jẹ́ pé ó máa lé wọn sá sẹ́yìn. Wọ́n má wọrí nípa ẹ̀.
Well, àwa náà mọ̀ wípé ẹ̀yin lẹ lè ṣe, torí ẹ̀ náà la ṣe gbé wá síwájú yín. But ọjọ́ 3 tó sọ yẹn ti pẹ́ jù.
Ẹ gbà, ṣe máa lọ ṣe nǹkan yín fúnra yín.
Ẹ kú ṣẹ́ Sọ́jí. Ẹ ká sùn sá. Ẹ kọjá mẹ́ta.
Òun lẹ ṣe o. Báwo ni nǹkan?
Alábẹ̀ ẹ wò jẹ́ kí mi fi fún ìkẹsàn yìí.
Ohun tó sàn jẹ́ kí n mọ̀ ní ìsìn pé ó dẹ̀ ọjọ́ kẹta kí n tó rí proposal yẹn gbà, àbí?
Mo ti lálejò.
Ó dà, kò sí, ó ti yé mi náà. Tó bá dọ̀tún àwọn àgbà.
Ẹ kò sí wàhálà. No problem there.
All right, yeah. Okay, Ogunke.
Ẹ sà, ó dàbọ̀ sà.
Nǹkan tí kò sí. Ojú ẹ̀ rí bá bá.
Ìgbà nǹkan tí mo ní kó wá fún wọn lóye.
Kò ní òsì ni. Nítorí wípé àtijọ́ tí mo ti mọ̀ ẹ́ ni mo ti mọ̀ kó lóríire ni ẹ́. Fúnkẹ́, I like you. I love you. Kò sí nǹkan tó lè surprise mi nínú pé o lóyún fún mi. Lóòótọ́ ni mo ti fẹ́yàwó tí mo lè ti bímọ mẹ́ta. Mo ti yàn ṣe problem. Torí jẹ́ni tí mo nífẹ̀ẹ́ sí fún ẹ lẹ̀. So ò ní problem kankan pẹ̀lú mi. Fi oyún yẹn sílẹ̀. Mo mọ bí màá ṣe yanjú ara mi pẹ̀lú ilé mi. Kò yẹ pàdé bí lónìí ẹ̀.
Láre, mi ò lè keep oyún yìí o. Mo ò lè keep it because I have many things at hand láti ṣe. So o lè sọ pé kí n keep it. Ṣé o understand mi bẹ́ẹ̀ yẹn?
Mo ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo ti ń wò kú bí a tó bá fi hàn mí pé o lóyún normal thing tí wọ́n máa ń sọ yẹn. Ẹ̀ẹ́n, orí ẹ pé o ta ló wá ní fún ìwọ ni Àbújá wèrè àbúrò yóò pé bọ́ọ̀lù lọ́ṣẹ̀ lọ́ṣẹ̀ lọ́ṣẹ̀. Èmi ò ní pé kó lọ́ṣẹ̀. Ó wù mí kó lóyún fún mi ni mo dẹ̀ ní pé kó fi sílẹ̀.
Láre, you don't get it. Mi ò lè fi oyún yìí sílẹ̀. Try láti understand me now. Eh?
Ṣó mí nǹkan tó.
Ẹ wá gbà mí. O ò dẹ̀ understand me.
Kí ló ń sọ? Kí ló ń sọ? Kí ló ń sọ náà? Ṣé bẹ́ẹ̀ mi ni mo fún ẹ lóyún? Ṣé mo kéré jù láti fún ẹ lóyún ni? Kí ló kù tó ọmọkùnrin wá tí mi ò ní? Ọ́fíìsì mi ní náà.
Understand me.
Mi ò ní understand that. What are you saying?
Oh my
What are you saying for God's sake? Listen, anything ò gbọ́dọ̀ ṣe oyún yẹn o. Mo ti rí pé o ò ṣe ní eré. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe oyún yẹn o. Kò sí nǹkan kan tó gbọ́dọ̀ ṣe oyún yẹn.
Could you please try and understand me for God's sake? Àǹtí mi, àǹtí mi,
Kí ló ṣe ẹ́? Má ló péjọ sí jọ ọkùnrin lápọ̀rọ̀ ẹ gbogbo tó bá nílé kó bàbá rẹ Mi ìlú eléyìí ọkọ mi jọ.
Mo ti gbọ́. Bọ́dá Jọ́sí. Bọ́dá Jọ́sí. Bọ́dá Jọ́sí. Bọ́dá Jọ́sí.
Kí ló dé náà rẹ̀ á? Kí ni?
Mọ́mí ní kí wá bá yín pé kẹfọ́ ọ̀làpọ̀rọ̀ àti Fúnkẹ́ ń lọ́nu mọ́lẹ̀.
Wọ́n ṣe wà ní kò wá gbà kóró wa. Self medication ni ọwọ́ torí yẹn. Ìwọ́n ṣe máa decide lọ́kàn ẹ pé nǹkan báyìí ló ṣe. Ẹ ṣé dókítà ló sọ fún yín pé àpòrò lè máa kí ọ ẹ̀?
Ọ̀nà Bọ́dá Jọ́sí ọkọ̀ ní kí wá gbà pọ̀rọ̀ ni.
Ṣé wọ́n ṣe ń lọ́nu mọ́lẹ̀, ó ń fọwọ́ kàn sórí, ó ń fọwọ́ kàn sí kí
Bọ́dá Jọ́sí ló gbé pọ̀rọ̀ wá.
Mọ̀lú ìta máa mú ni.
Àpòrọ̀ ló pé Bọ́dá Jọ́sí.
Ẹ ọdẹ ṣọ́ọ̀pù kì í ṣe pé wọ́n lọ sí kan ń di ẹ̀ ó rè ó yà. Eléjò pèlè lè wà máa pé wá wà máa pé wá ọmọ àrò.
Ṣàánú mi.
Mami.
Jọ.
Ẹ jẹ́ sọ fún mi.
Ṣàánú mi.
Yẹ́ mami. Ẹ jẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi.
Kí ló ṣẹlẹ̀?
Láre ni. Láre ló fún mi lóyún.
Ó ní kò ṣẹ́yìn.
Lálẹ́.
Ẹ gbà mí.
Jòsí, ẹ bá mi wò, bá mi wò, bá mi wò, bá mi wò, ẹ gbà mí.
Màmá, ikú pa babaláwo bẹ́ẹ̀ ni pé kò gbọ́ fà.
Búrẹ́ Joseph sọ̀rọ̀. Ìtumọ̀ Jòsí sọ̀rọ̀.
Ikú ti pa oníṣègùn bẹ́ẹ̀ ni pé kò mọ oògùn.
Jòsí.
Màmá, ọmọ ìkúfọ̀ rí o.
Iná jẹ mi, iná jẹ mi, iná jẹ mi.
Ó kúfọ̀ rí o.
Sister mi, sister mi, ẹ̀jẹ̀ lọ́jọ́. Mọ́mí!
Fúnkẹ́.
Ọlọ́run tó lè lọ́wọ́.
Màámi, kí n tún dá padà. Ṣé àwọn pé tí mo ṣe fún yín lálẹ́ àná, ó wà ń bẹ ẹ̀jẹ̀. Mo tún sáré ṣe eléyìí ẹtún ní ẹ̀jẹ̀. Uncle Josi, bí màmí ṣe máa ń ṣe nìyẹn o, wọ́n ń jẹun o.
Ẹ orí ìyá wa, ẹ má wà òkè o. Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ ọmọ yìí, ẹ má wà òkè rárá ni o. Ẹ rí dáadáa tẹ́ ẹ̀ ń ṣe sí mi ládùúgbò, òun lẹ́yìn dáǹfààní ẹ o. Ẹ ṣe kémi gan ráyè kí n máa jókòó sílé onílé kí n máa sọ pé bí a kí n máa bẹ̀ yẹn o. Àmọ́ dáadáa yẹn ń ṣe ló jẹ́ kí n máa sọ pé gbogbo èyí tí mò ń ṣe yìí o, ẹ má fi ọmọ ilé o. Tẹ́ ẹ bá la jẹun, tẹ́ ẹ la ṣánkú, ẹ wé sí láìhùn yín ni, ẹ dẹ̀ ti fi àjọ ọmọ yìí, ó kàn máa di àgbẹ̀ ni o. Kò yé yín ni mo ṣe máa gbà yín nímọ̀ràn pé ẹ jẹun ni o. Máa ṣe bí ìyá yìí lè dàbí ìyá o, máa dẹ̀ ṣe bí bàbá yìí lè dàbí bàbá. Kò yé yín ní èlé lè jọsẹ kọ́lọ́ tí máa fi jáwọ́ lórí ètò tèmi náà wà lára mi. Oníkálukú ló ní bùkátà tó ń gbọ́. Ẹ tó wá rò pé bóyá torí wá jóbìnrin èèyàn lè lò bí oṣù mẹ́ta mẹ́rin, síbẹ̀síbẹ̀ àásùnmí náà ni. Ẹ jọ̀ọ́, ẹ má fi ọmọ ẹ lẹ̀ kí àmà là jẹ́ kú o. Ẹ ṣe báyìí, kò yé, ẹ ṣe báyìí, Ọlọ́run á dúró ti kú jọ.
Ẹ máa kó ìjókòó mà.
Ẹ pẹ̀lẹ́, ẹ ṣé o.
A ò ní rí rẹ̀ mọ́ lágbára Ọlọ́run ọba.
A dúpẹ́.
Ẹ̀lẹ́ sà.
Àbí wọ ni olórí burúkú Láre tó fọmọ mi lóyún tó ń rán lọ́rùn ọ̀sán gangan?
No, mi ò mọ Láńre rí màá o.
Ẹ wo bí atm ní ìdíkẹ́ béèrè ẹni ìrísẹ̀ ń bù láàrin dáadáa má jiyàn ibi ọ̀rọ̀ dídùn yìí ó gbọ́ Yorùbá kó o jẹ́wọ́ ni o. Ẹ tó bá sọ̀rọ̀ tó mọ̀ pé mo rí ẹni gbà yẹn tó wá jọ́mọ yẹn lẹ̀.
Ẹ ló sà. Ah, mi ò mọ Láńre rí sà, èmi kọ́ ni Láńre.
Ẹ
Ìwọ kọ́ ni Láre, ó dà, àmọ́ bíkíbi tí Láre bá wà kò ní jèrè.
Àmín.
Máa jẹ́wọ́ fún Láre pé obìnrin ni mí. Láre ò mọ ayé, máa fi ayé wọ́n. Ó ká mi lẹ́yìn ọ̀kan wo, àfi tí ò bá jẹ́ pé obìnrin ló dáṣẹ́ Láre ló kù. Tó bá pàrọ̀ obìnrin ló ti jáde, á jẹ ìyà láyé báyìí, máa fi lákàlàkà.
ìtẹ́ ìwé yẹn àrò tí rọmọ wọn bákọ̀ bá kọ láyé àwọn ẹgbẹ́ àgbà lọ́rùn ni ló ṣe máa rí nìyẹn o.
Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan mà, mi ò mọ Láńre rí rárá. Fúnkẹ́ ni mo mọ̀ rí. Ìgbà tí mo dẹ̀ gbọ́ pé ó kú ni mo ní kí n wá console. Ọlọ́run járe burúkú mọ́ lágbára Ọlọ́run ọba. Máa fa ó kì í ṣe Láńre.
Èmi ò tiẹ̀ rojọ́, àmọ́ Láre ò ní ṣoríire.
Ẹnì yẹ láàárín, ẹnì yẹ láàárín torí pé oró láàárín dànù ọmọ ẹ̀dá àjùláyé.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ màmá ẹ ṣe báyìí, ẹ kàn ṣe báyìí.
Màmí, ó ti tó. Ó ti tó, màmí.
Màmá.
Báwo lọ ṣe rí? Bí mo ṣe bá òun yẹn burú gan ni o. Ó terrible seriously. Láńre, sórí Ọlọ́run ọba ló sọ wípé kò tẹ̀lé àmọ̀ràn tí mo fún ẹ, wípé kò má yọjú sí ibẹ̀ yẹn. Ah! Ọlọ́run má jẹ́ káburú kàn wá. Ah, ìdílé yẹn kúrò. Ọ̀rẹ́, tó bá jẹ́ pé o lọ yọjú síbẹ̀ ni tó kàn lọ introduce ara ẹ wípé ìwọ ni ọkọ Fúnkẹ́. Oh my God. Àwọn òbí ẹ̀ máa fà ẹ́ láṣọ ya ni. Tí wọ́n bá tiẹ̀ fà wọ́n gan fúnra yẹn ya. Torí tí wọ́n padà jẹ́ kí mi mọ̀ ni wípé wọ́n ní Fúnkẹ́ ṣẹ́yún ni. Kó wá wo bí màmá ẹ̀ ṣe ń ṣépè. Kó wá wo ìpè oríṣiríṣi tí wọ́n ń ṣẹ́ fún ẹni tó ṣẹ́yún fún ọmọ wọn. Ah! Ibẹ̀ yóò dára rárá. Ọlọ́mọ ẹ̀ka ara burú mọ́. Ah! Kò dáa. Ah! Olúwa o.
Ṣòro pọ̀ mọ́ yẹn, ṣòro pọ̀ fẹ́ kó bá mi báyìí rárá o. Ṣòro pọ̀ fẹ́ kó bá mi báyìí.
Wọ́n ẹ n tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ọlọ́run ní jẹ́ ká rí nǹkan aburú mọ́ lágbára Ọlọ́run ọba. Jẹ́ ká máa lọ.
Kòwé ń ké, àṣà ń ké, kò sẹ́ni tí ò ní gbẹ̀san ìwà o. Bó jẹ́ rere ló mọ̀ ọ́n ṣe òdèdè, bó ti jẹ́ dàkejì tẹra mọ́. Àní bó láyà ò ṣe bí nṣòpó rántí ikú ṣe rere.
Bó láyà ó ṣe bí nṣó, bó rántí ikú ṣe rere.
Fúnkẹ́, lọ́nà bó ló mú mọ́ lọ́nà.
Kí ló dé náà? Kí ló tó pariwo orúkọ mi? Kí ló dé?
Mo ń sọ fún ẹ pé bó ló mú ọmọ mi lọ, mo tí mo bí ẹ nìyẹn.
Ọmọ ò ní ọmọ ẹ. Ọmọ wo lọ́mọ ẹ?
Wá, jókòó ń jẹ́ tí bàbá tọmọ kó má làálàá ni. Ṣé bọ́mọ tẹ̀mí bí rèé? Ṣé bí tí wọ́n fẹ́ bí lóyún ìwà nú ẹ̀ tó ì tí mọ̀ bóyá ó máa kú àbó máa yè? Ọmọ tèmi rèé, tí ọmọ mi lẹ̀ bó ló mú lọ, alẹ́ ti lẹ́, ilẹ̀ ti ṣú.
Jẹ́ kí n sọ fún ẹ, ibi tí mo wà yẹn mo wà lólì ń bẹ̀. Mo fẹ́ kó wa máa gbé pẹ̀lú mi kájọ máa gbé bẹ̀.
Níbo ló wà tó fi wà lónìí? Gbà tó wá wà lónìí ibẹ̀ sọ́lẹ̀ mi ò lè tọ́jú ọmọ mi náà, kí ló sọ fún mi? Ẹjọ́ òṣì ni mo ti ẹ̀ bẹ̀rù. Fọ́ọ̀mọ́ náà fẹ́ mi jọ.
Ẹ bọ́ sílẹ̀ fún mi jọ, kí ni?
Ó máa kún àbùkù o. Ó máa tẹ́ fún kẹ́bí mo ṣe gbé ọ máa tẹ́ o.
Èmi máa kà máa ṣù.
Ó máa kún àbùkù. Fúnkẹ́. Fúnkẹ́. Fúnkẹ́.
Ọmọ mi, ta ló fún lọ́rùn? Ta ni?
Àwọn gbariwo.
Bó láyà ó ṣe bí nṣó, bó rántí ikú ṣe rere. Tìrètí ká kò séyìí tí yóò pé o, kálukú lágbẹ̀ẹ́ san ìwà o. Ọjọ́ ayé ènìyàn láyé bí ewéko tí ń yọ lálẹ́ ni. Àmọ́ ọjọ́ tá ṣe bí bá kú kẹ́ni bọ̀dì.
Túnjí,
Bàbá,
ìsìnkú ọ̀run ní ń bọ̀rẹ̀ rẹ̀ jà.
mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀,
Ìṣekú ọ̀run. Kí ló ń jẹ́ ṣekú ọ̀run?
òkú ló ń jẹ́ bẹ́ẹ̀.
Òkú. Ẹ kí ló wà kọ ẹ̀mí pẹ̀lú òkú?
Láńre,
Ẹ kí ni mo dàpọ̀ pẹ̀lú òkú kò yé mi.
ṣé o ti gbàgbé nǹkan tó sọ fún mi ni? Ṣé báwo ló jẹ́ kí n mọ̀ wípé àwọn àlá tó ń lá Fúnkẹ́ ló ń rí lójú àlá ẹ̀ tó ń lé ẹ? Ẹ ṣe Fúnkẹ́ tó ń rí yẹn, ṣé kìí ṣòkú ni?
Ẹ kí wá ló kàn èmi àti Fúnkẹ́? Ṣe bí mo kàn sọ fún nǹkan tó ṣẹlẹ̀ náà ni? Ṣe bí ìyàlẹ́nu yẹn náà ló gbé wa débi? Kí ló fẹ́ pè mí àti Fúnkẹ́ pọ̀?
Láńre, kí ló ń sọ jáde lẹ́nu yìí náà? Ṣé o ti gbàgbé pé oyún tí Fúnkẹ́ ní fún ẹ ló lọ ṣẹ́ ni?
Yes. Kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ yìí? Kí ló ń sọ yìí? Ṣé mi ni mo ní kí Fúnkẹ́ lọ ṣẹ́ oyún ni? Ṣé mi ni mo ní kó lọ ṣẹ́ oyún ni? Mo dìídì sọ fún ẹ wípé mo ń bẹ̀, mo dọ̀bálẹ̀, mo ń bẹ̀, mo sọ pé oyún tó wà náà ẹ kó má ṣe. Bàbá, ṣé ọmọ Fúnkẹ́ tó sọ̀rọ̀ pa ẹ̀ lóòótọ́ lóòótọ́, àjọ ń fẹ́ra. Mo dẹ̀ nífẹ̀ẹ́, ó dẹ̀ lóyún fún mi. Kò ní òsì ni. Nítorí wípé àtijọ́ tí mo ti mọ̀ ẹ́ ni mo ti mọ̀ pé lóríire ni ẹ́. Fúnkẹ́, I like you. I love you. Kò sí nǹkan tó lè surprise mi nínú pé o lóyún fún mi. Lóòótọ́ ni mo ti fẹ́yàwó tí mo dẹ̀ ti bímọ mẹ́ta. But ìyẹn ò ṣe problem. Tó jẹ́ni tí mo nífẹ̀ẹ́ sí fún ẹ lẹ̀. So ò ní problem kankan pẹ̀lú mi. Fi oyún yẹn sílẹ̀. Mo mọ bí màá ṣe yanjú ara mi pẹ̀lú ilé mi. Kò yẹ pàdé bí. Ó ní ẹ.
Láre, mi ò lè keep oyún yìí o. Mo ò lè keep it because I have many things at hand láti ṣe. So o lè sọ pé kí n keep ẹ̀. Ṣé o understand mi bẹ́ẹ̀ yẹn?
Mo ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo ti ń wò kú bí a tó bá fi hàn mí pé o lóyún normal thing tí wọ́n máa ń sọ yẹn. Orí ẹ pé o ta ló wá ní fún ìwọ ni Àbújá wèrè àbúrò yóò pé mo lọ lọ́ṣẹ̀ lọ́ṣẹ̀ lọ́ṣẹ̀. Èmi ò ní pé kó lọ́ṣẹ̀. Ó wù mí kó lóyún fún mi ni mo dẹ̀ ní pé kó fi sílẹ̀.
Láre, you don't get it. Mi ò lè fi oyún yìí sílẹ̀. Try láti understand me now. Eh?
Ṣó mí nǹkan tó?
Ẹ wá gbà mí. Ó dẹ̀ understand me.
Kí ló ń sọ? Kí ló ń sọ? Kí ló ń sọ náà? Ṣé bẹ́ẹ̀ mi ni mo fún ẹ lóyún? Ṣé mo kéré jù láti fún ẹ lóyún ni? Kí ló kù tó ọmọkùnrin wá tí mi ò ní? Ọ́fíìsì mi ní náà.
Understand me.
Mi ò ní understand what are you saying?
Oh my
What are you saying, for God's sake? Listen, ẹni tí o gbọ́dọ̀ ṣe oyún yẹn o. Mo ti rí pé o ò ṣe ní eré. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe oyún yẹn o. Kò sí nǹkan kan tó gbọ́dọ̀ ṣe oyún yẹn.
Please try and understand me.
Wọ́n á ní mi ò kí ẹ̀ pẹ̀lú pé bí mo ti láwọn ọmọ kó bí ọmọ tó wà nínú ẹ̀, mo nífẹ̀ẹ́ sí bẹ́ẹ̀ kó bí. Ó dẹ̀ lóun ò lè foyún lẹ̀, òun ò lè foyún lẹ̀. Orí ẹ̀bẹ̀ yẹn ni mò ń bẹ̀ títí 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 tí mo fi gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ó ṣe máa jẹ́ mi ni mo ní pé kó lọ ṣẹ́yún. Ẹ wo ẹjọ́, solution la bá débi. Kí lọ́nà àbáyọ?
Ẹ mọ́ sọ di ìjà mọ́ra yín lọ́wọ́. Ìbéèrè kan wà tí mò ń rò pé ó yẹ kẹ́ ẹ béèrè ni pé ń tọ́ wá ṣẹlẹ̀ yìí o, ṣé lọ́nà àbáyọ àbí kò ní? Mo bá yín yòó lọ́nà àbáyọ.
Ẹ ṣe bàbá.
Ṣé ẹ mọ̀ pé n tó burú ni kí fáwọn àkọ́mọ́ lè tutù? Èèyàn ló burú jù, àmọ́ tí ẹ ò rí bẹ́ẹ̀, tí ó kàn ṣẹlẹ̀ rèé, iṣẹ́ yìí yóò ná yín lówó.
Iye kì í bàbá.
Torí ń tẹ́lẹ̀dá rẹ̀ rọ̀ mọ́ bí fáà mi ti wí, iṣẹ́ àwọn àgbà awo mẹ́ta ni. Ní èyí tó túmọ̀ sí pé wọ́n wà wo méjì míì pẹ̀lú ara mi tájọ ṣiṣẹ́ wọn. Bàbá ṣe kò gbúrò rẹ̀ mọ́. Ọlọ́gọ́rùn ọdún láyé sì kò ní gbúrò ń tọ́jọ́ mọ́.
Bó láyà ó ṣe bí nṣó, bó rántí ikú ṣe rere. Tìrètí ká kò séyìí tí yóò pé o, kálukú lágbẹ̀ẹ́ san ìwà o.
Alára ló lọ́gbọ́n, Lórúkọ tí a pé kú, àgbàbírà lórúkọ tí a pé àrùn, gbàgbà lùkòtò lórúkọ tí a pa àwọn ìyá mi ọ̀sàrìmọ̀ bíà.
Ọlọ́gọ́tún ìmọ̀ràn nífẹ̀ẹ́. Alára ló lọ́gbọ́n o, ọlọ́gọ́rùn ìmọ̀ràn nífẹ̀ẹ́. Ọlọ́gọ́tún ìbámọ̀ràn ìbá fún mi lẹ́gbẹ̀rún ẹ̀kọ́.
Ikú o, mo rí ọ̀kẹ́tẹ́, o ti mú èrò kété, o ti fi kúrú bọ, o mú ọ̀wọ̀wọ́ ti fi wọ́wọ́.
Alára ló lọ́gbọ́n, ọ̀dọ̀ rẹ lọ́wọ́ o, olùmọ̀ràn lọ́kàn.
Kíkú wá rí ọ̀kẹ́tẹ́, nítorí asáré tètè, ọmọ òṣòro gírogíro, arìnrìn gbẹ̀rẹ̀, ọmọ òṣòro jìgòdò, abáwọn ìyá bí tó ti ń dáná ọdún, wọn náà mọ́ta ni wọ́n ṣe, wọ́n ní wọ́n lọ́mọ wáàdì kìíní, àwọn márùn-ún wá péjọ tó náà fòpin pèjọba ìjẹgbẹ̀lọ́ tó bá kọ̀ ìjọba pàṣírí wọn mọ̀ bò, láṣìírí rẹ̀ bá túbọ̀ lónìí, ikú ti rí ohun kan la gbé ké, ohun kan làlùkò ń fọ̀, odídẹrẹ́ ní fọ́ tiẹ̀ ní mẹ̀yà mẹ̀yà.
Ẹlọ́gọ́tún ìbámọ̀ràn ìbá fún mi lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ o. Akérèjáyé àríwó ọjà, ọmọ tuntun abẹ̀jẹ̀ lójú. Àgbà kan kì í sùn kó má lẹ́yìn rò. Wọ́rọ̀ ní fún ọ Lánrewájú lónìí, ìwọ làwọn bá sọ fún ọ. Wọ́n bẹ́ẹ̀. Òsè ohun kan la gbé ké, ohun kan làlùkò ń fọ̀, onídìí ẹ̀sìn fọ́n tiẹ̀ ní mọ̀yàmọ̀yà. Ikú ní fagbárí sẹ́lẹ̀ àtàdé òjá kọ́run ó pọ̀ ìpọ̀sàlẹ̀ gòrìjì gòrìjì ìran alábọ̀nbọ̀n òní fọwọ́ ara rẹ̀ dágbẹ̀rú. Ọlọ́runwájú o tó ọtí lọ tí ọjọ́ obì lóbi ìmọ̀ràn ẹmúlẹ́mú àrájójó ọ̀nà kan tìyín wà ọ̀nà kan tọ̀hún ìpàdé ọ̀nà méjì abẹnú ṣoṣo. Ọlọ́runwájú o ọtí lọ tiẹ̀ báyìí o, ìsìnkú ọ̀run wọn náà gbàbí tiẹ̀ lọ, kómi ó lọ lọ́tọ̀ kẹjẹ ó lọ lọ́tọ̀.
Òbírá lórúkọ tí à ń pé kú, àgbàbírá lórúkọ tí à ń pe àrùn, gbàgbàlùkòtò lórúkọ tí à ń pa àwọn ìyá mi ọ̀sàrìmọ̀bíà. Omi dárúkú sógé ọ̀nà sí méjì, ọ̀nà dárúkú sógé omi sí méjì, àtọ́mi àtọ̀nà wọn gẹ́ra wọn sí mẹ́rin mẹ́rin. Adé fún òyìgì igi ọ̀tá omi, ìwọ́dọ̀ òyìgì igi òkú mọ́, òyìgì igi ọ̀tá omi.
Ẹ Ọlárẹ̀wájú, gẹ́gẹ́ bí tí mo sọ fún ọ níjọ́ tí wà àti kejì rẹ tẹ̀ wá bá mi lé pé iṣẹ́ àgbà mẹ́ta níṣẹ́ tó wà lẹ́ àwo mẹ́tẹ̀ẹ̀ta òun náà ń lo ti rí yìí o. Mo fi ń dá ọ lójú o, gbogbo ohun tó ń jẹ́ ìsìnkú ọ̀run ọba pàdé mọ́lẹ́ ayé rẹ. 20 ọdún lórí èmi rẹ ni, 40 ọdún 50 ọdún èmi rẹ ni, ọ wà á pẹ́ kán ni kése nínú ọlá ńlá pẹ̀lú ìdẹ̀ra. Àmọ́ ibi tó kù sí rè, wo apá àlàáfíà rẹ o, ọ rí ìpèsè kan bẹ̀, òun ló wà gbé nísìn. Wo ọ̀kan yìí, ìkóríta mẹ́ta ní mẹ́bẹ̀, ibẹ̀ lọ́ọ́ gbé lẹ̀sì, ọba tí wàá gbèsè, ọ wà á padà síbí. Lẹ́fọ́ bá fín, lẹ́bọ́ bá gbà, ló bá dé òde ọ̀rìn gúregúre.
Òkè gbẹ́ngbẹ́yìn, òkè ń bẹ láì kú,
Ikú rí akété, àrùn rí
Asáré tètè ọmọ òṣòro gírogíro, arìnrìn gbẹ̀rẹ̀ ọmọ òṣòro dúrodúro, àrùn ọlọ́mọ lọ́rùn ọ̀sán gangan, ikú ó gbẹ̀yìn dà lẹ́yìn rẹ, ikú ti rí ọ kété.
gbẹ́ngbẹ́yìn tòkè, òkè gbẹ́ngbẹ́yìn, òkè ń bẹ láì lọ sọ́run, gbẹ́ngbẹ́yìn tòkè, òkè òkè gbẹ́ngbẹ́yìn, òkè sẹ́ni tó ń sọ ọ̀tá sẹ́ni ìpínlẹ̀ ayé òru.
Bó láyà ó ṣe bí nṣó, bó rántí ikú ṣe rere. Tìrètí ká kò séyìí tí yóò pé o, kálukú lágbẹ̀ẹ́ san ìwà.
Àǹtí mi, ẹ mọ ògùn tí mọ́mí gbé sí kíṣìn tó máa fi ń pa èkúté. Ẹ àṣé kì í korò.
Kò kí n korò.
Bẹ́ẹ̀ni.
What do you mean by that?
Wọ́n gan mọ́ bu sínú títí mo mu.
Ẹ jẹun.
No. Are you shitting me? Young man, calm down. This right here is messed up.
Ah!
Nigga, you better ask about me.
Ọmọ ohun tó máa ṣe.
We only wanted to know when I'm from the States, man.
So, omi pé kò kí korò.
Bẹ́ẹ̀ni.
And this right here is police harassment.
Ah, alright o, ó mọ nǹkan.
Back in the States, we don't take shit from nobody.
So that máa fi confirm dáadáa. Nǹkan tó lè jẹ́ kí n confirm pé
Got that?
Bóyá ó korò àbí kò kì í korò, o máa lọ bẹ́mi náà bù wá.
Niggas, you better ask somebody around here. It's about to go down up in this mother.
Ṣó ti gbọ́? Kí ló ṣẹlẹ̀? Déjì! Déjì! Am I mad? Ogun eku. Poison. Ha! Dèjì tí mo poison yẹn. Ah! Mo dáràn. Poison. Mommy! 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 Ah! Táyọ̀! Táyọ̀! Ah! Táyọ̀! Táyọ̀! Ah! Ẹ ti pààyàn àbí? Ẹ ti pààyàn! Ẹ gbà mí!
Kòwé ń ké o, ó máa ń ké tantan. Kò bá fẹ́ sọ̀rọ̀ ra ṣe torí àti sùn. Kòwé ń ké o, ó máa ń ké tantan. Kò bá fẹ́ sọ̀rọ̀ ra ṣe torí àti sùn.
Tún mi gbé ọkọ mi, tún mi yàn. Tún mi gbé ọkọ mi, tún mi yàn. Ìyàwó dùn lọ sígí, ìyàwó dùn lọ sígí, ìyàwó dùn lọ sígí, ọkọ tún mi gbé. Lárẹ̀wájú mi tún mi gbé. Alákọ̀ọ́ni mi tún mi gbé. Tún mi gbé.
Madam, wedding gown lẹ wọ̀ ma.
Of course, mo mọ̀. Wo, jẹ́ kí n sọ fún ẹ. Sórí nǹkan tí wedding gown signify ni wípé gbogbo nǹkan fẹ́ máa ṣẹlẹ̀ lọ́tùn lọ́tùn. Ó ti yé ẹ. Ṣe ṣọtẹrẹ, gbogbo nǹkan fẹ́ máa ṣẹlẹ̀ lọ́tùn lọ́tùn báyìí. Tún mi gbé gan-an ni mo fẹ́ ṣe. Tó mean wípé mo fẹ́ tún ìyàwó ṣe. Mo fẹ́ tún gbéyàwó ṣe. Mo máa tún ọmọ bí. Tí ọmọ yẹn bá dàgbà tán, á gbé gbogbo àwọn èrò wọn á bá jẹ kọ mọ́. Wọ́n á jẹ, wọ́n á yó. Ṣorí tí láyé bá mú ọ mi báyìí, á máa lọ sí altar, á méjì, wọ́n á máa yan fanda, wọ́n á máa ṣakọ fún gbogbo èèyàn pé ọkọ mi ti gbéyàwó, ọkọ mi ti tún mi gbé o. Ẹ́ ó ti yẹ. That reminds me, bàbá mi get apple.
Mọ́mí, ṣé kò sí nǹkan kan?
Ọ̀rẹ́ ò yé mi. Mo ní kó bá mi lọ sínú yàrá, kó wo wallet mi, kó mú owó ń bẹ̀, kó bá mi lọ get apple. Do it now.
Ẹ bọ̀ mọ́mí, ó wù pé ṣé wàá òkè mà.
You are a very stupid girl. Mo ń rán iṣẹ́ nísìlẹ̀ kó lọ ṣe nǹkan tí mo rán ẹ, òun bí mi ní foolish question. Ẹ ẹjọ́ ẹ̀kọ́ náà. Ṣebí mi ni mò ń pè é síbẹ̀ tí mo pè é léyàn tí mo bẹ̀rẹ̀ sí rojú ara mi fún ẹ. Ẹ now go and mind you, bó ṣe ń jáde nsìn, mo máa lọ mú ọ̀bẹ díẹ̀ ni. Torí tó bá pẹ́ jù, máa pa ẹ́, máa fi ọ̀bẹ, máa fi gé ọ̀rẹ́ dànù. Go! Tún mi gbé ọkọ mi, tún mi yàn. Tún mi gbé ọkọ mi, tún mi yàn. Ìyàwó dùn lọ sígí, ìyàwó dùn lọ sígí, ìyàwó dùn lọ sígí, ọkọ tún mi gbé. Alákọ̀ọ́ni mi tún mi gbé.
Ẹ kúlẹ̀ mà. Mo ti bá yín rà mà.
Bọ́láyà bí ń ṣó Bó o rántí ikú ṣe rere.
Èyí pọ̀ o. Kódà ó pọ̀ jù, kódà mo kí ọkùnrin ni ọ́, torí ṣàṣà ọkùnrin ní irú nǹkan tó ṣẹlẹ̀ sí ọ́n lè ṣẹlẹ̀ kó sì dúró báyìí. Àmọ́ kí ló ṣẹlẹ̀? Ń gbọ́ lè sùúrù wá pàdé àti wá ń padà lájà mi. Iṣẹ́ tí mo ṣe fún ọ yìí tí n bá ti ṣe fẹ́ẹ̀yàn irú nǹkan báyìí ò gbọ́dọ̀ àbúrò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí wọn bó ṣe lè wọ́n kéré mọ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Àmọ́ tẹ̀rù bá kọlẹ̀ tó bá tó kọ òkè ó tún wá níbi kan á gbé sí. Ó rìn o, ó rìn gidi. So mọ̀lú ayé tòrò. Ibẹ̀ ló lọ lọ́dọ̀ ifá tó gbé fámì Olúwa tẹ̀fínní wọlé ẹ̀dú, ọkùnrin kàkàkà tí ń kara rẹ̀ láyà, ọkùnrin kan tó ti ń rìn bí ìgbà tẹ́gbẹ̀rún èèyàn bá máa rìn. Ẹni tó dáfá láṣọ ó da alágbádá ó dé ń fìlà rẹ̀, ibẹ̀ ló lọ, ó sì rọ̀nà àbáyọ, ó dá mi lójú.
Bó ti jẹ́ náà ni wọ́n sọ. Olúwa tẹ̀fíníwọlé ẹ̀dùn lọ́hùn wòye. Ọkùnrin kákáká ibi tí kákáká.
Bàbá, mo ti ròyìn yín. Nígbà tí èmi náà dẹ̀ débí, mo ti rí àpẹẹrẹ tí ó pọ̀.
Ọ̀ka ẹ̀.
Àmọ́ ẹni tó júwèé ibi fún mi, kó tó di pé wọ́n júwèé ibi fún mi, wọ́n láwọn máa ṣe ètùtù aláwo mẹ́ta kan. Wọ́n ṣe. Wọ́n kàràmọ́ ètùtù yìí. Wọ́n bu iyì kún ètùtù yìí. Wọ́n jẹ́ kí n mọ̀ pé táwọn bá ṣe ètùtù yìí tán, kódà kí ibi fẹ́ kàn mí ní ọdún 10 sí ìsìn kò ní kàn mí mọ́.
Bẹ́ẹ̀ni.
Irọ́ ni o. Ó ṣínà ibi fún mi ni o. Ibi ń lé ibi pàdé lọ́dọ̀ mi ni o. Kódà ibi tí ò tí ì ṣetán àti dìde, ibi míì wá, ó jí pẹ́pẹ́ dìde, wọ́n jọ pàdé ara wọn ni o. Wàhálà yìí ti pọ̀ jù bàbá. Nítorí ẹ̀ mo ṣe padà sọ́dọ̀ wọn ló gbé mi débi. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ọ̀dà, a máa rí bẹ́ẹ̀ ńgbà mí. A máa rí bẹ́ẹ̀. Iṣẹ́ ni wọ́n ṣe. Àmọ́ bọ́rọ̀ bá gba kéèyàn ó tún tẹ̀síwájú, èèyàn máa tẹ̀síwájú ni.
Ẹ bá mi tẹ̀síwájú bàbá, ẹ jọ̀ọ́.
Ṣé wàá rí ibi tó dé yìí? Níbi ní ìṣòro ọ̀hún wọlé sí.
Àṣẹ.
Ìṣòro tó bá ọ débi kò tún bá ọ padà mọ́.
Àmín, àmín.
Àmọ́ ọ ṣe kinní kan fún mi o. Bí bá ti ń bi ọ báyìí lọ́ọ́ máa dáhùn.
Gbogbo tẹ́ bá bí mi máa dáhùn.
Ta lẹni tó ṣe ọ́ lóore rí tó fi bíṣù?
Ẹnikẹ́ni ò ṣe mí lóore. Orí báwo?
Ọ̀dà, kí a tún mọ báyìí. Kí ni ìpìlẹ̀ ọlá rẹ̀?
Ẹ wò bàbá, ẹ já fi ọ̀rọ̀ ìpìlẹ̀ ọlá mi sílẹ̀. Ẹ jọ̀ọ́, businessman ni mí. Máa ń ṣe business káàkiri ni, kò sí nǹkan tí mi ò kí ń tà. Òun ló gbé mi débi tí mo wà yìí. Ẹ jọ̀ọ́.
Ọjọ́ ìrora rẹ lọ́wọ́. Ọjọ́ ìrora rẹ lọ́wọ́. Ká lè mọ ibi tá gbẹ́sẹ̀ rọ̀.
Bàbá, àtijọ́ tí wàhálà yìí ti bẹ̀rẹ̀ tí mo ti ń tojú bọlé kiri, kò sí ẹni tó béèrè ìbéèrè lọ́wọ́ mi rí. Bá ń fẹ́ kẹ́ gbà pé iṣẹ́ èṣù ni.
Ẹ kúṣẹ́ ọ́físà.
Ẹ kalẹ̀.
Ẹ kúṣẹ́.
Àárín bọ̀lẹ̀ sí ń bọ̀ lóru yìí.
No, mo ń bọ̀ láti Ìbàdàn. Mo ń lọ sí abúlé àwọn dádì wa.
Ṣáàlè morúkọ yín ṣá.
Olúṣọlá Abímbọ́lá lórúkọ mi.
Ṣáàlè wúbùtù yín.
Ẹ lè rí, but kò sí nǹkan kan bẹ́ẹ̀ yàtọ̀ sí báàgì mi. Mi ìnẹ́rù kankan bí báyìí, báàgì kan ṣe ló wà ń bẹ̀.
Ọkùnrin.
Màá ó pọ̀ fún tẹ̀sán náà, kò sí wàhálà. Ó ní kò sẹ́ni tí méjì.
Ń bọ̀lẹ̀ tí dúró dọ́là sí.
Oh, ẹ má bínú pé mi ò introduce ara mi. Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé Abímbọ́lá Olúṣọlá ni mí, businessman ni mí.
Mo wá láti ìlú òyìnbó. Down. Mo fẹ́ bá àwọn dáàdì wa ṣe àwọn kankan sí abúlé wọn bí báyìí. So ìyẹn ni ó fa gbogbo eléyìí tẹ́rì.
But even kẹ́ jẹ́ businessman, ìyẹn ò fún yín ní àyè láti máa gbé àdúró owó ìkiri. Ẹ tún wá wo time tàwa yìí, alẹ́ ti lẹ́.
Ẹ ó yẹ kẹ́ ti understand nǹkan tí mo sọ, kì í ṣe pé òun mi láti máa gbé káàkiri ṣe mọ̀, but àwọn nǹkan tá à ń ṣe lọ́wọ́ ló fà á. Ìjẹta ń sìn Àbújá ni mo wà, mo lọ sẹ́kọ̀ọ́ lánàá, Ìbàdàn ni mo tún ti ń bọ̀ ìtorí títí wọn náà ni, so mo dẹ̀ ń náwó à ń ṣe àwọn nǹkan kan kan, so ṣe mọ̀ nǹkan tó fà á nìyẹn.
Officer, enter the car, make go station.
Ẹ máa ní láti tẹ̀lé wa dé station wa.
Ìyẹn simple, ah, kò sí wàhálà nìyẹn náà, no problem, ẹ já lọ.
Officer, well done. Inspector Lanre Akinleye láti Oníkóródó. Ẹ kúṣẹ́, ẹ rà jàre. Mo appreciate yín gan. Tẹ́ bá lè máa ṣe báyìí, iṣẹ́ iná á wú àwọn èèyàn tí wọ́n mọ̀ ń pa ẹ̀ lórí.
Ah, ẹ sọ pé ọ̀gá wà nù mọ́tò pẹ̀lú yín.
Yes.
Yeah. Ṣé láti Amúkọ̀kan lẹ ti wá?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ bá mi kí DPO yín.
All right sà.
Ok. Ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́ náà. Ẹ já wọlé.
Ẹ kúṣẹ́ o. Have a nice day, sir.
Uncle, ẹ̀fọ́ ni èmi mọ̀ pọ́lọ́pàá nìyí.
A ò sọ̀rọ̀ débẹ̀ rárá ni.
Ẹ máa wo nǹkan o, èmi ò dẹ ẹ̀wọ̀n níta bá sọ̀kò sọjá at times ara ilé ẹni ló máa ń bà. Èmi kàn ṣe oore kí n kàn gbé yín, èmi ò mọ̀ pé ẹ̀rọ yìí náà ṣe wá wúlò fún mi bẹ́ẹ̀ ń sìn.
Ẹ̀yin ni kẹ́ jẹ́ kí a dúpẹ́ lọ́wọ́ ẹ̀, torí bẹ́ẹ̀ bá gbé mi kò sí nǹkan kan tí mo fẹ́ ṣe náà, ibi tí màá wá títí títí náà nìyẹn. Ẹ ṣe gan.
Ọlọ́run ló ṣe jàre.
Bàbá ẹ ò gbọ́ pé nǹkan kan dún lẹ́sẹ̀ mọ́tò yẹn rárá.
No.
Ẹ gbọ́ bó ṣe pọ̀ tó yìí.
Àtọ. Ẹ jẹ́ kí n páàkì gbà mí gbọ́.
Bó akẹ́ park síbẹ̀, ẹ park síbẹ̀.
Mo ṣáà ń gbọ́ tó ń dún gbangbangbangban. Ẹ pa fúláìtì yìí kó má tún kó bá bátìrì yẹn. Ẹ ò gbọ́ bó ṣe ń dún.
Ọlọ́run gbọ́, èmi ò gbọ́ rárá o.
Ẹ gbọ́. Ó dà pé ẹ fi bẹ́ẹ̀ létí kíní driving yẹn o. Ẹ máa notice àwọn nǹkan yẹn, ó ń dún tèmi ń gbọ́ gan. Ó dà pé ọwọ́ bíi ló ti pọ̀ jù. Ó ṣáà ń dún tó ń rò bákan bákan báyìí. Ọwọ́ ìsàlẹ̀ báyìí ló ti ń dún tèmi ti ń gbọ́ dáadáa o. Ṣáìdì ẹni bí ọwọ́ ìsàlẹ̀ yẹn.
Hello.
Nǹkan tó máa ń ṣẹlẹ̀ pẹ̀lú mọ́tò nìyẹn.
Hello.
Ọ̀gá ọlọ́pàá, ṣé kò sí?
Ọmọ níkà o, ọmọ dájú o, o lè ní ọ. Ọdájú, ọdájú. Èmi ló wá sọ pé iṣẹ́ tí wọ́n ṣe fún ọ kò dáhùn. Ọ̀ ń pawó lékè, ọ̀ ń pèsè ọ̀dà lólè. Ẹni ibi náà ta ní ìsìnkú ọ̀run ò bá máa lé bí òṣòwò. Ọ̀wá ní kí ìsìnkú ọ̀run padà. Ìka ní ọmọ náà. Ọ̀dà ẹ̀ máa wá lọ. Máa wá lọ.
Bàbá, ẹ má jẹ lọ. Bàbá, ẹ ṣàánú mi, ẹ má jẹ lọ. Ẹ má lé mi sẹ́nu ìṣìkú ọ̀run ẹjọ́ tó Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹjọ́ bàbá, ẹjọ́ ẹ bò mí láṣìírí síbi kò sí ọ̀dọ̀ ẹni tí mò ń lọ. Ọ̀dọ̀ yín náà ni. Kò sẹ́ni tó mọ̀ dín nǹkan ẹ̀ látijọ́ tí wọ́n ti ń wádìí káàkiri.
Ayé mọ̀ níkà o. Ọjọ́ mo ti ń ṣàwó mo ṣàwó ìkiri. Èmi ló wá fẹ́ ń ṣe báyìí. Ọ̀dà, ǹjẹ́ o lè mú mi dé ojú orórì ọkùnrin náà?
Bàbá, kódà mi ò lè rántí inú igbó tí ọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀ mọ́, mi ò lè rántí mọ́. Kódà gbogbo nǹkan ẹ̀ tí mo bá yàtọ̀ sí owó, mo fá gbogbo ẹ̀ yá ni.
Èyí ò já sí pé àti ẹ̀ lè rí àwòrán rẹ̀ rárá.
International passport ẹ̀gàn mo yá ni.
Oníkà ẹ̀yin tó láyé ìbà àgbénú omi ríran báyìí ń tẹja pákùkadìyẹ bá kọ láyé ẹgbẹ́ rẹ̀ àgbà lọ́run alakọ́lẹ̀ ń tòṣùmàrè.
Olódùmarè o, ayé mà níkà o. Atẹ̀fínní, ọpẹ́lọpẹ́ àwọn alálẹ̀, ọpẹ́lọpẹ́ dédé tutù yá ṣe ẹ̀kọ́ lórí burúkú ẹ̀ṣọ́ wá fẹsẹ̀ ara rẹ̀ wá báyìí. Ọ̀rọ̀ rẹ̀ dẹ̀ ti já gbangba báyìí. Àtẹ̀fínní, dédé wọn bá mọ̀ ní kó ṣe, kó pe fá, kó pọ̀ Ọ̀rúnmìlà, kó pọ̀ Bàtálá, kó pọ̀ bàtà ìṣà, kó pe Ṣàngó, kó pọ̀ Balú ayé, kí dédé wọn kọ́ lù pa, kó pe Yemọja náà kó kú dànù o. Balẹ̀, ẹ̀kọ́ àtẹ̀mọ́ra o, ẹ̀kọ́ àfọkàntẹ̀ o, eléyìí níjú o.
Ọkọlù ọkọlù, ẹgbọ́n ohun tó lóye wí, ó ní kóun náà ò kú.
Olúṣọlá, mo ní Olúṣọlá, ọkọ̀ mélòó mo fẹ́ gùn pọ̀ ìkan rẹ̀ ó ní kí n má fi pààrọ̀ ara wọn ni. Ẹnu àgbà lóbi tí gbó, ẹ bá ń ṣàdúrà fún ìlú òyìnbó tó wà kí ọkọ ọba àdá ọba tó wà ń bẹ̀ kó má ṣàlẹ́sẹ̀.
Ọkọ ìlú Olúṣọlá ti ṣàdúrà fúnra rẹ̀, ọmọ ìbá ń tọ́jú òbí, ó dìdọ̀ ọkọ ọmọ tọ́jú òun náà. Ṣé gbogbo ètò ṣe fáwọn ọ̀dọ́ níyè ìpadàdé ìlà máa ròyìn ni ó ti múnú dédé èèyàn ọdún, àdúrà rẹ̀ ti bá Olúṣọlá á dáa fún ẹ.
Àṣẹ.
Ó ní sílẹ̀ tẹ̀.
Àṣẹ.
Ìjẹ́bi bá ń pàlẹ́ òní sí nlé.
Àṣẹ.
Ìjẹ́bi bá ń pọ̀nà òní rílì títì. Ẹni bá pé kó má dáa fún ẹ, á jẹun nílé aláṣọ wọn lódò.
Àṣẹ.
Iṣẹ́ rẹ̀ kò ní díṣẹ́ mọ́ ẹ lọ́wọ́. Ikú òjijì báyìí kò wà ní kanjú pa ẹ́. Wà má lọ rẹ, wà má bọ̀ rẹ, àmọ́ kó jẹ́ kẹ̀kẹ́ má rúwá kó bẹ́ẹ̀ mi náà wà ṣọ́gbọ́n.
Òjòwú díẹ̀, òjòwú.
A sọ fún yín, daddy, 2011 ni mo wálé last. Ṣé bí ọdún mẹ́ta mẹ́ta mẹ́rin mẹ́rin yẹn náà la máa fojú kanra? Ẹ try kẹ́ tẹ̀lé mi, daddy, ẹ jẹ́ ká máa jọ wà lọ́hùn yẹn ló máa pè mí fúnra mi.
Sórí Olúṣọlá, njó mọ àpèjà tí a máa ń pè baálẹ̀, wọn á ní baálẹ̀ ọkọ ìlú. Sórí mo ṣe wà yìí, bí ìránṣẹ́ ni mo jẹ́ sáràlú, kí wọ́n á fi orí ipò ilẹ̀ kí ni mò ń tẹ̀lé ẹ lọ ìlú òyìnbó. Ṣé tí wọ́n bá ń jà sílẹ̀ bí kan, èmi àtàwọn olóyè àjọ débẹ̀. Sórí fóònù máa ti máa parí ìjà alẹ̀, àbọ̀kọ́ àtìyàwó jà, orí fóònù máa ti máa parí ẹ̀. Ojú kòró kì í pojú kòró jẹ ibi tí mo wà rí. Ìwọ ni kò gbìyànjú kó máa wálé lẹ́ẹ̀kọ̀ọ̀kan lọ́dún ká lè máa fojú kanra wa.
Normally náà mo ti rí pé kò sí tí mo lè sọ, ọkàn yín ti rọ̀ wọ́n pé ẹ ò lọ, ẹ ò lọ. No problem, sir.
Ọ̀ṣẹ́ ṣìgá wa gbìyànjú tì sórí ní tó ṣe kókó, ẹni tó bá fún yàn lẹ́ja jẹ kó gbìyànjú o, ṣùgbọ́n ẹni tó bá kọ́ ọ̀yàn bí wọ́n ṣe ń pa ẹja tí wọ́n ń jẹ ẹ̀ òun ló gbìyànjú. Yorùbá ní àlùkà wà ní ẹrù Ọlọ́run. Sórí àwọn márùn tó o fẹ́ mú lọ sílùú òyìnbó láyé tó rò wá yìí, ìyẹn ni kò gbìyànjú kó bá mi ṣe. Tó o bá ti ń ṣe, orúkọ mi náà ló fi ń ṣe. Láàrin ọdún kan tó márùn yẹn bá débẹ̀, ẹnì kọ̀ọ̀kan tó padà wà mú èèyàn márùn márùn, àwọn márùn yẹn á tó mú èèyàn márùn márùn. Nígbà tó máa tọdún mẹ́ta, gbogbo aráàlú wa yìí àwọn láti di aráàlú òyìnbó. Ìyẹn gangan ni ìdùnnú mi tó wá ní nígbà ayé lágbájá báyìí báyìí lọmọ ẹ ṣe.
Ẹ̀kọ́ kékeré nìyẹn, á ti yanjú gbogbo side yẹn, sir.
Ìkejì, àwọn opó tó ló fẹ́ ràn lọ́wọ́, má gbàgbé.
Bíyà a máa pàdé ní town lọ́la, so mo ti ready pẹ̀lú wọn, sir.
Káwa parí ẹ̀ pẹ̀lú àwọn arúgbó yẹn náà o, níwọ̀n bá díẹ̀ díẹ̀ díẹ̀. Sórí gbogbo ohun tó ń ṣe yìí, nígbà táwa bá dàgbà dàgbà, tá a bá darúgbó, tá a bá lọ bí àgbà ń rè, ìwọ àtàwọn ọmọ ẹ̀ sì máa jàǹfààní ẹ̀. O lè fẹ́ contest, o lè fẹ́ gbàpò tí kò ní í nà ẹ́ lóògùn wọn á lẹ́ tó ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni.
Àdúrà tèmi náà wá ń gbà ní pé ní agbára Ọlọ́run, gbogbo nǹkan tí à ń sọ yìí, aṣojú ẹ̀mí yín.
Àṣẹ.
Wọn ò ní máa sọ fún pé nínú sáré pé àkàrí bàbá ẹ̀ wà láyé. Lágbára Ọlọ́run, gbogbo ṣe rere tí gbogbo ará abúlé máa fi yìn aṣojú ẹ̀mí yín.
Èmi ló lè fojú sunkún ẹ̀.
Àmín.
Ìyá kan ṣé àgbàrá lóyìnbó. Àkànmú ọ̀kín, ìkòkò kan ṣoṣo tí Ẹlẹ́gbára mi sì dórí ẹ̀sìn fọ́. Àkànmú, máa dogún fún bàbá, máa dọ́gbọ̀n fún bàbá, ó parí báyìí. Ó mà ṣe o, Àkànmú ọlọ́fàmọ̀jọ, Ọ̀làlọ́mí, àbíṣujú ọkọ̀, ìjàkadì kan tí wọ́n ń jà nílé ọlọ́fà jọ́sí, ó ṣejú ebè, ó ṣejú poro.
Ìbáṣejú olóko ìbá làwọn.
Ọmọdé burúkú ó bójú ẹ̀yìn, ọjọ́ abólúwéré kọ́ ló ń pa ní. Àní bó láyà ó ṣe bí ìṣó, bó rántí ikú òdòdó. Tírètí kà kò séyìí tí yóò pé o, kò sẹ́ni tí yóò ní gbẹ̀san ìwà.
Ilẹ̀ ilẹ̀, ṣé ò bínú pé mo pẹ́? Ṣé o rántí pé mo ní ọ̀ náwó?
Bẹ́ẹ̀ ni ẹ sọ bẹ́ẹ̀.
Ọtí kówó dání. Ibi kọ́ lọ́ọ́ tì náà àwọn tí ọ̀ náwó lọ́dọ̀ rẹ̀ nígbà wọn bá dé. Ẹ̀yin olóyè.
Bàbá, àwọn ọlọ́pàá ni mò ń rí.
Àwọn tó ẹ ṣe òkú yóò sin ẹsẹ̀ rẹ̀ ti yọ síta déédéé wọn rò pé ṣe síkọ̀rọ̀ àṣírí rẹ̀ ti já gbangba lí báyìí òun rè.
Wo arákùnrin, ọmọkùnrin tó pa, tó fi dolówó, tó dọlọ́rọ̀, tó kìkì rẹ̀ ń kọ̀ kárí ayé, ọmọ baálé ló wà ní.
Ha bàbá, bó ti jẹ́ gan ni wọ́n sọ wò kó má tiẹ̀ jọmọ baálẹ̀ ìlú wa. Èmi èyí ṣáwó èké, mi èyí ṣáwó ọ̀dàlẹ̀, ọ̀pá yan ni ọ̀tá fàsókè kó yí gbó borí tó lọ́ba yóò rí òun, ọba ọ̀run wò ó. Gbogbo ohun tó ṣe báyìí tó ṣe ń kọ̀kọ̀ tó rò pé èèyàn ò rí ọ, Olódùà Elédùà Elédùà ń wù ọ, Elédùà ló fi ọ hàn.
Atẹ̀mí, ó ní ṣàwòṣe. A máa júṣe fún ẹ.
Èmi lẹ̀ ń wò.
Ẹnu rẹ̀.